Gbẹ̀gẹ́dẹ́ gbiná o, lálàálù akutuku hu iná juná lọ, ajura wa lọ tìjàkadì kọ́. Gẹ́gẹ́ bí a ṣe sọ fún yín, ẹ̀yin èèyàn wa nínú ilé, pé a ní jẹ́ kí tí yín ó di fún gbogbo bó ṣe ń lọ. Bàbá wa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà àti àwọn àjọ ìlú ẹkùn pẹ̀lú àwọn akẹgbẹ́ wọn, ọjọ́ kejì rèé nínú ìrìn àjò wọn sílùú Kwara. Ní báyìí, wọ́n ti kúrò nílùú Òmù Àrànràn, Òmùpó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibi ìlú Ìsálùṣin ni wọ́n forí lé báyìí. Àmọ́ nǹkan kan ṣẹlẹ̀, mo fẹ́ kẹ́ ẹ bá mi farabalẹ̀ wo ìrìn àjò wọn. Gẹ́gẹ́ bí mo ti ṣàlàyé pé mi ò ní jẹ́ kí tí yín ó di sí gbogbo bí bá ṣe ń lọ, bẹ́ẹ̀ ni wọ́n máa gbé wá fún yín lórí Pavilion TV. Ẹ bá ń farabalẹ̀ wò ó láti bẹ̀rẹ̀ dópin. Lálàálù o, ẹ ṣe mọ̀ pé bí ọmọ ọkọ bá ń ṣe bí ọmọ ọkọ, ọmọ àlè ò ní ṣaláì ṣe bí ọmọ àlè. Ẹ̀dá tí ó bá sì jìyà, bọ́ bá wà nínú olẹ̀, yóò dìde ẹni tá a máa gbá létí. Iná ẹ̀ ló dífá fún fídíò tẹ́ ẹ fẹ́ wò yìí lórí ìrìn àjò olóyè Sunday Adéyẹmọ. Ẹ rí rọ̀tìrọ̀tì, ó ní ohun tó ṣẹlẹ̀. Ẹ máa bá mi bọ̀, gbogbo ẹ̀ lẹ́gbọ̀ọ́ bó ṣe lọ. Ẹ torí wípé jẹ́jẹ́ mi mo jókòó kì í jẹ̀bi ẹjọ́. Ilé bàbá olóyè Sunday Adéyẹmọ, ilé bàbá ẹ̀ ló wà, níbi tí àwọn ọ̀dọ́ ìlú ti rọ́ kìtìkìtì láti wá pàdé ẹ̀ pé káàbọ̀, ọmọ ọ̀dọ̀ rere. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni àwọn bàbá, àwọn bàbá bàbá, àwọn màmá màmá ni wọn ò sọ pé títa ni olóyè Sunday Adéyẹmọ. Kálukú ń kọ onírúurú orin. Àmọ́ àwọn tó dàbí tó fẹ́ gbé mú nínú àwọn karambà ní Fúlàní yìí, karambà ní bandit yìí, eré Ìgbòho ló ń bọ̀ lọ sáré. Àbọ̀ fẹ́ kú, àbọ̀mọ tí ó sọnù tá à ní rí mọ́ nínú àwọn ọmọ àlè kì í ṣọmọ gidi. Ẹ bá ń farabalẹ̀ wo fídíò yìí torí mi ò fẹ́ gbà yín lásìkò. Ẹ rí i pé ẹ wò ó láti bẹ̀rẹ̀ dópin, kẹ́ ẹ wá farabalẹ̀, kẹ́ ẹ máa bá mi share ẹ̀, kẹ́ ẹ máa share ẹ̀. Ẹ jẹ́ ó máa wọ̀ gbòòrò ayé lọ lọ́kọ̀ọ̀kan èjèèjì. Ẹ jẹ́ ó máa wọ̀ gbòòrò ayé lọ. Ẹ jẹ́ kí gbogbo èèyàn máa mọ̀ pé olóyè Sunday Adéyẹmọ kì í ṣe ọmọ àlè, ojúlówó ọmọ ọkọ ni. Kẹ́ ẹ máa wá bá mi ṣe sàdánkátà òun gbòòsà gbòòsà fún àtàwọn ikọ̀ rẹ̀ àti gbogbo àwọn bàbá bàbá tí wọ́n fọwọ́ sí pé ọ̀yá gbéra ńlẹ̀ òǹde, torí pé bá a ṣe ń wòye, jagunjagun ó yàtọ̀ sí janujanu. Báwo ló ṣe ṣe é tó fi rìnrìn àjò yìí? Ẹnìkan ló bẹ inú ẹ̀kú tó fi ń dùn hùn. Ìyẹn ni bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Ẹ máa bá mi ṣe gbòòsà fún bàbá náà àti gbogbo àwọn kábíyèsí. Ẹ̀rí olóyè ló ń wọ̀lú yìí, bí wọ́n ṣe ń wọlú ìlú Ìsálùṣin òun lẹ̀ ń wò yìí. Wọ́n ti ń kó láwọn ìlú kan, wọ́n ti approach Ìsálùṣin báyìí. Ẹ̀rí pé gbogbo ènìyàn ló dúró wámúwámú, àfi bí ìgbà tí gómìnà ń bọ̀, àfi bí ìgbà tí ààrẹ ìlú ń bọ̀. Orí mi, jẹ́ kí ayé ọgbà tèmi náà o. Àmọ́ ìwọ náà tó o bá ń gbàrú àdúrà yìí, ìwọ náà sì ṣe ohun tí àwọn ará yóò fi mọ̀ wípé, tí ìran rẹ̀ ó fi mọ̀ pé ọ wáyé o sì wálé lásán. Olóyè Sunday Adéyẹmọ, ìfẹ́ ló fi hàn. Ẹ́ wò ó, wọ́n ti ń wọ ìlú Ìsálùṣin báyìí. Ẹ̀ àti ń débẹ̀ ẹ̀ láìpẹ́ láì jìnnà. Ẹ máa bá olóyè Sunday Adéyẹmọ pàdé ní ààfin onísàlù ti ìlú Ìsálùṣin àtàwọn nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀. Mo ti sọ fún yín, gbogbo ìrìn àjò tó lóye máa rìn nílùú Kwara pátápátá, gbogbo ẹ̀ lẹ́ máa rí wò lórí Pavilion TV. Ẹ dákun, ẹ máa bá mi share ẹ̀. Tẹ́ ẹ bá ti subscribe sí channel wa, ẹ bá wa subscribe sí channel wa lọ́gán. Ẹ ṣé o, ẹ ṣó bẹ́ẹ̀, àní pẹ́ dénúlé. Bá a bá ti dé ọ̀dọ̀ bàbá, ẹ máa wá gbọ́ nǹkan táwọn èèyàn sọ. Lẹ́yìn èyí, ẹ wá rí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Ó ní ohun tó ṣẹlẹ̀ o tí mo fi sọ pé gbẹ̀gẹ̀dẹ̀ gbiná. Ẹ rí ìlú Ìsálùṣin lẹ̀ ń wò yìí. Tó yẹ kí lè rí báyìí, káwọn báńdíìtì kí wọ́n tún máa dà wá láàmú? Ẹ tó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ̀yin èèyàn, ẹ dáhùn sí ní comment section àti gbogbo ẹ̀yin ọmọ ìlú, torí àwọn àṣírí kan padà tú sí olóyè lọ́wọ́ níbẹ̀. Ẹnu tèmi kọ́ lẹ́ẹ̀ ti gbọ́. Ẹ kàn bá ń farabalẹ̀ kẹ́ ẹ wo fídíò yìí. Nínú fídíò yìí lẹ́ẹ̀ ti rí gbogbo ẹ̀.
TV, ìkànnì tó ń ṣojú gbogbo ọmọ Yorùbá nílé lóko. Ẹ ṣé tẹ̀ ń wò wá.
Maybe 24 of July 2026. We are still at Akure, Akure la ṣì wà, àwa lọ́jà ọba ìsìn of Palace ọba wa àwọn aláwà of Ìsìn, ibẹ̀ la wà ní Kwara State, ní Ìsànlú, ibẹ̀ la wà.
Ẹ jọ̀ọ́, bá a ṣe ń bẹ̀rẹ̀. A ní Reverend Dr. Emmanuel láti Emmanuel Baptist Church náà gbàdúrà fún wa.
Jókòó ẹ ti kẹ́ bẹ̀rẹ̀ sílẹ̀.
Ẹ tó bá fẹ́ record.
Bá fẹ́ record.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Bàbá, ẹ lọ tó bàbá.
Ọlọ́run ayérayé, a fi ọpẹ́ fún orúkọ yín. A sọ kí ẹ ṣé fún àkókò yìí. Olúwa, ẹ gba ọpẹ́ wa. Fún àlejò èyí tí ìlú ti ń retí tí ẹ sì mú wọn dé láyọ̀ àti àlàáfíà, Olúwa, ẹ gba ẹ̀yìn wa. Bàbá wa àti Ọlọ́run wa, gbogbo àkókò èyí tí àtàlejò àti ìlú tó ń fi kùlùkùn, Olúwa, ẹ pẹ̀lú wa. Ẹ má jẹ́ ká ṣera wa gbọ́. Bàbá. Gbàdúrà ògo ni fún orúkọ yín lókè ọ̀run. Akẹ́kọ̀ọ́ yín, Ọlọ́run ayérayé, wípé lẹ́yìn ìpàdé yìí kó mú èso rere jáde. Ẹ ṣé Ọlọ́run tó ní ẹ ti gbọ́. Jésù Olúwa wa.
Màmá, ẹ sọ̀rọ̀.
Ìsọnù ọkú o, ìsọnù òkú lẹ́ẹ̀kejì, ìsọnù òkú lẹ́ẹ̀kẹta. Ní orúkọ
Koiki Media bring the world closer to your doorstep. A wà ní palace ọba ní ìlú Ìsànlú, ibẹ̀ la wà tí bàbá wa Dr. Sunday Adéyẹmọ láti wá fi ìfilọ́lẹ̀ Ìrù Ẹkùn ní ìlú Ìsànlú, níbẹ̀ la wà ní Kwara State, Ìsànlú Local Government. Ọba àwọn ọlọ́dọ̀ bàbá wa, ọba Ìsìn Olúsọlú, ibẹ̀ la wà.
Lẹ́ẹ̀kan sí mo ṣe sọ, lórúkọ Ọlọ́run ọba àti lórúkọ kábíyèsí wa aláyélúwà, ọba ọ̀mọ̀wé Sọlọ́mọ́nì Olúwagbémiga Olóyèdè Olùsìn ti ìlú Sànlùsìn, alága lọ́balọ́ba àti ìjọba ìbílẹ̀ sí Kwara State, àti ọ̀kan nínú àwọn ọmọ ìgbìmọ̀ àwọn lọ́balọ́ba ní ìpínlẹ̀ Kwara State, ní ìpínlẹ̀ Kwara, à ń kí àwọn bàbá wa olóyè ẹni láàánú ẹni ọwọ́ ni tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Sunday Igboho Òòṣà.
Ìsátá àti àwọn tọ́bọ̀wá kọ́ wọ́n rìn wá sí ìlú Ìsànlùsí.
Once again, it's a beautiful morning. Today is the 24th of July 2000.
Lápapọ̀.
We are live here at the palace of
Yorùbá ní Kwara South tí wọ́n kọ́ wá sí ìlú Ìsànlùsí, àkìyìn káàbọ̀.
Drop a comment on the broadcast and let know where you're watching us from. We are reading the Thank you.
ṣe àfihàn Àwọn bàbá wọn lóyè tá a sojú kábíyèsí wa bẹ́ẹ̀ tí wọ́n báyìí, kábíyèsí wa náà lẹ́rí wọn. Àwọn bàbá wa tí ọkọ̀ fẹ́ fi wá hàn ní àwọn náà ní bàbá wa olóyè ọlọ́gà àti Ìsànlùsí, àwọn ni wọ́n wà bí. Wọ́n jẹ́ ọ̀kan láwọn olóyè àgbà tá a pè group wọn ní ìhàlẹ̀. Bákan náà ni àwọn ní bàbá wa olóyè òde lọ tí ìlú Ìsànlùsí, ọ̀kan láwọn olóyè àgbà náà ní ìhàlẹ̀ làwọn náà. Bákan náà ní àwọn bàbá wa onídẹ̀ẹ́kùndún, olórí ológun ìlú Ìsànlùsí ní ológun ni wọ́n. Bákan náà ní àwọn bàbá wa olóyè Olúkòsè Òsè Odò Àgọ́, ọ̀kan náà àwọn ológun àgbà náà ni wọ́n. Bákan náà a tún ní bàbá wa olóyè Ẹlẹ́mọ̀sọ́ Òkè Àgbọn. Olóyè Ẹlẹ́mọ̀sọ́ Òkè Àgbọn, ọ̀kan náà àwọn olóyè ológun ìlú Ìsànlùsí náà ni wọ́n. Bákan náà a ní bàbá olóyè Àsìpà Òsè Odò Àgbò, ọ̀kan náà àwọn olóyè ológun náà ni wọ́n. Bákan náà a ní àwọn bàbá wa olóyè Ọdọ̀fà, àwọn àkọ́nà àwọn ológun náà ni wọ́n. Bákan náà a ní olóyè Olújù Ìsọlọ̀ tìlú Ìsànlùsí, ọ̀kan náà àwọn ológun náà ni wọ́n. Bákan náà a ní olóyè Arógbó, akọ̀wé ìlú Ìsànlùsí. Praise the Lord. Okay. Bákan náà a ní ẹ̀mí. Bákan náà a ní olóyè Onígẹ̀mọ. Sáà gbogbo àwọn olóyè tó kù, ẹ dìde láti farahàn, ẹ káàbọ̀ o. Bákan náà a ní ìyàwó tó dúró ní ìyálóde ti ìlú Ìsànlùsí. Èmi tí mo ń sọ̀rọ̀ ní ọ̀mọ̀wé Ìrọ̀bọ̀lárìn, chief of staff kábíyèsí, alága ẹgbẹ́ ọmọ ìdàgbàsókè ìlú Ìsànlùsí home branch. A ní ìyá ọdẹ. Àti àwọn ọmọ ìlú àti oṣù tó jòkó, ẹ káàbọ̀.
Ká tó tẹ̀síwájú, a fẹ́ kí kábíyèsí kọ́kọ́ bá wọn sọ̀rọ̀ ní.
Ẹ jọ̀ọ́, kí kábíyèsí tó pick call, wọ́n ti rán wa sí Ìgbòho Òòṣà bí àwọn fẹ́ bá wọn sọ̀rọ̀. Ìjọ tẹ kọ́kọ́ dá bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn ni bàbá ti torí yípa àwọn ò dúró lé.
Wọ́n ti sẹ́wọ̀n òdó lójú kan. So wọ́n ní pé tẹ́ bá ti ká fún àwọn ìyá wa àti ọ̀dọ́ kan láàyè kan bá yín sọ̀rọ̀. Ah, kábíyèsí o, ẹ wọ́n ti wà pẹ̀lú wa báyìí. Ó yá.
Ẹgbẹ́ màmá. Yes, sir, kábíyèsí. Yes, sir, kábíyèsí.
Ẹ jẹ́ kẹ́ ẹni wo.
Àmì àṣẹ. Àmì àṣẹ, kábíyèsí. Àṣẹ, kábíyèsí. Ọlọ́run aṣọ ìta. Lórí ẹ̀bọ̀ rẹ̀. Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Ọ̀dà kábíyèsí. Ọ̀dà kábíyèsí. Dúpẹ́ sà.
Ẹ sọ pé kábíyèsí o. Ẹ sọ pé kábíyèsí o. Lẹ́ẹ̀kẹta, sọ pé kábíyèsí o. Ẹ bá ti ń sọ lọ, ìyá ẹlẹ́kọ̀ọ́ ẹ̀dá wọ́n sojú àwọn obìnrin. Ó yá, ìyá, ẹ má bínú, ìyá jìrọ̀, ìyá ẹlẹ́kọ̀ọ́ ẹ̀dá ti mọ́ mi lẹ́nu. Ó yá màmá, ẹ máa bọ̀. Ìyá lóde ló sọ sókí àwa fún ọ̀dọ́ kan náà láàyè láti sọ̀rọ̀.
Kábíyèsí o, gbogbo ẹ̀yin yóò rà, ẹ máa lọ láyọ̀, ẹ máa bọ̀ láyọ̀ o. Ẹ ní ìsìnrìn o, ìrìn àjò yè nìkan o. Tó lẹ́gbàrá ni o, àrò jẹjẹ ní ìjẹ́ ká dáko. Olóko èlé lóko, olódò èlé lodò, ó dọ́mọlá mẹ́rin yìí lọ́ pa sínú igbó. 12 lẹ́ẹ̀rọ tí mọ́nì ó di 12 yìí lọ́ pa sínú igbó. Gbogbo owó ìyá mú jẹun inú igbó là ń kó lọ. Owó ìyá kó lọ inú igbó nìkan lù àlèmú jẹ tán lọ́dún 3 nílẹ̀. Ọdún mẹ́rin àlèmú jẹ tán, gbogbo owó ra inú igbó là ń kó lọ lọ́dún ní o. Bẹ́ẹ̀ ti ṣe gbàrà kẹ́ gbàrà o, gbogbo nǹkan ìlú lè sùn lè wo ní ìgẹ̀rin wọ́n ti dà kan lọ́nà. Oní wọ́n pè wọ́n wí wọ́n ti dá lọ́nà, ẹ máa bọ̀ o, wẹ́gẹ́ ti wẹ̀ kan lẹ o, wọ́n ti bọ̀ lò wàrán lọ́wọ́ ra ní ìjẹ́ ká gbàgbẹ́ mọ́. Ẹ sẹ́ni yóò lè gbàgbẹ́ gbogbo wọn yóò rájà ló mọ̀ àrán o. Òkè nígbín ibẹ̀ ni wọ́n gbà mọ̀jà ara ibẹ̀ ni wọ́n gbà lánàá lánàá ìran yìí wọ́n rí lọ́gọ̀dọ̀ má tó 10 wọ́n rẹ́ lọ báyìí. Ẹnì yóò gbé mọ́sìnì lòdì dúró gbé mọ́sìnì ó sá ni lọ́nà báyìí, ẹnì yóò lóko ó sá ni. Wọ́n dẹ́ra náà túra yìí o, wọ́n gbìyànjú o, wọ́n túra yìí, wọ́n gbìyànjú gbogbo wọn pátá, gbogbo wọn olóyè lẹ́sẹ̀ nìjẹ́ gbìyànjú nínú wọn. Ìró obìnrin, owó dídá ni, owó dídá ni níjojúmọ́. Kẹgbàrá o, ẹ bá mi gbé rí o, Sunday gbàrá o, ẹnì ó tó ní ìgbà ní ìgbà ní Sunday gbàrá o.
Ìgbòho, ẹ Ìgbòho, ẹ má bínú, àwọn èèyàn yìí ni ò jẹ́ káwọn èèyàn wa wọlé, wọ́n wà ń tà rẹpẹtẹ, ó ní rísìn so ẹ ṣeun, ẹ ṣeun. Ta ló fẹ́ sọ̀rọ̀ lórúkọ ọ̀dọ́? Ó yẹ mọ̀ bẹ́ẹ̀, mọ̀ bẹ́ẹ̀, mọ̀ bẹ́ẹ̀.
Mo kí kábíyèsí o, ẹ bá pé kábíyèsí lẹ́ẹ̀mẹ́ta o. Mo tún kí gbogbo wọn bàbá bàbá mi, olóyè, ààrẹ, ológun àárín ẹ̀yà àti gbogbo yín. Mo ti kí gbogbo Ìsọlùsí lápapọ̀ lórúkọ Jésù. Aládẹ̀sán ló gbé wá o. A kí bàbá káàbọ̀ lórúkọ gbogbo ọ̀dọ́ ìlú Ìsọlùsí.
Lórúkọ gbogbo ọ̀dọ́ Ìsànlùsí, lágbára Ọlọ́run ẹ̀ ní sí rẹ̀. Ẹ̀ mọ́mí ti kọ́ nìkan pé omi ńlá ló máa ń gbẹja ẹ̀ gbàrà náà ni o. Ìyẹn mójú arí nílẹ̀ ó ti pọ̀ jù. Irú èmi gan láti dé èmi gan gbé. Àwọn èèyàn asẹ́kẹ́ tó rí mi gbà àdá àdé sọ́ni èèyàn ló ti kú sí gbòòrò àyòkú sínú gbó tọ̀sán tòru ní ẹyọ wa lẹ́nu. Ọpẹ́lọpẹ́ àwọn bàbá bàbá wọn yìí ló jẹ́ ká lórí ọ̀fẹ́ àti ìlú wa. So gbogbo Ìsọlú sí gbogbo ọ̀dọ́ Ìsọlú sí lápapọ̀ àti ọkùnrin àtobìnrin, ààrẹ ní láti support yìí. Àfẹ́kẹ́ yìí náà dúró tì á, afẹ́kẹ́ dúró tì á, afẹ́kẹ́ ṣe ní òwò gùdù dá wáíwáí. Ìgbọ́dọ̀ ni mo sọ òun òwò gùdù dá wáíwáí. Afẹ́kẹ́ bá a ṣe wà, afẹ́kẹ́ dúró tì á láti bẹ̀rẹ̀ títí ògbó ṣiṣẹ́ lágbára ọlọ́ọ̀dẹ̀ ní ṣiṣẹ́. Ẹ ti break record kò mọ ọmọ yẹn mọ̀ jẹ́ lọ títí láéláé ni. Ojú òní ti yín o. God bless you.
Ẹ ṣeun, ẹ dákun, ìyálóde àná fẹ́ sọ bí gbólóhùn kan kó tó di pé àwọn olóyè ó sọ̀rọ̀.
Ìgbòho! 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 Ìlú ẹkùn! Ìlú ẹkùn! Ìlú ẹkùn! Lọ́jọ́ lọ́wọ́ gbọ́. Àdá gbogbo owó gbà o. Mo kí kábíyèsí. Mo kí wọn níbi tán wà. Ayọ̀ àtàláfíà kan fi wá kalẹ̀ ni wọ́n délé bá wa. Ìdààmú ayé ò ní bá gbogbo wa. A dẹ̀ kí àwọn olóyè tán di lémú náà. Ìlú Ìsànlùsìn ò ní bàjẹ́. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìlú, ẹ má bínú pé mo múra báyìí. Èmi náà wà ní abẹ́ bàbá wa Sunday Igboho ni a ti wà látàná. Ìdí tí mi ò fi change nìyẹn. Ẹ má bínú, ẹ dákun. Bàbá wa Sunday Igboho, ẹ dákun, gbogbo obìnrin ìlú Ìsànlùsìn, a fẹ́ bẹ̀ yín kẹ́ ràn wá lọ́wọ́ lórí ogun ajínigbé tó wà ní ìlú Ìsànlùsìn yìí. Wọ́n ń dà wá láàmú púpọ̀. Àtìgbà tí wọ́n ti ń gbé àwọn èèyàn, wọn gbéyàn ní ilẹ̀ Ìsànlùsìn, ṣùgbọ́n táwọn èèyàn wá bá ti jáde, ilẹ̀ ibi tí wọ́n jáde lọ ibẹ̀ ni wọ́n ti ń gbé wọn, tó dẹ̀ jẹ́ pé owó ribiribi là ń san. Àwọn obìnrin ó ní iye owó tá à ń dá lórí gbogbo nǹkan wọ̀nyí. Bẹ́ẹ̀ náà làwọn ọ̀dọ́ wa náà wọ́n ń gbìyànjú. Ẹ dákun, a bẹ̀ yín, a fẹ́ àtìlẹ́yìn yín. Ẹ jọ̀ọ́, alálẹ̀ kò ní fi yín sílẹ̀, alálẹ̀ kò ní fi yín sílẹ̀ o. Jíjáde tá a jáde tá a ní wọlé mọ́, gbogbo ò ní bá wọn jáde lọ́jọ́ náà. Ògúnláka yóò ní fẹ́ jẹ gbogbo wa ilé ẹ̀fẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ìgbòho, Ìgbòho, Ìgbòho! Mo kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Ìsọnù ìsìn, ìsọnù ìsìn, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìrù ẹkùn, ìrù ẹkùn, táwọn fi lọ́wọ́ yára ń bá oníbàjẹ́ fún bàbá. Mo fi Olùsìn ọ̀fìsàn Olùsìn, mo fi dúpẹ́ lọ́wọ́ yín. Bí ayé ṣe ń fẹ́ Ọlọ́run fẹ́ bẹ́ẹ̀, ó wu Ọlọ́run lè fi wọ̀lú ilé mi. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti block ẹ̀ nígun nígun nígun, ṣùgbọ́n bólúwa ti ń bẹ èfífín ká kò ṣeé da, kò dé kò ṣeé tó da odóbò. Gbogbo agbẹ́yẹ sílé o, àdúgbò bẹ́ẹ̀ sì ń jáde o, kò ní bàjẹ́ fún yín bàbá. Ìlú Ìsànlùsìn nínú oríkì wa ni pé ogun òjàjàjà kó fún wa ní ìlú Ìsànlùsìn. Tẹ́bá ti kíyèsí ẹni pé ìlú náà fi kíni o náà fi wẹ́kọ̀mù yín. Ìsànlùsìn ọmọ àjò àdúgbò lọ́dọ̀ Ọlọ́run. Tẹ́bá kíyèsí all over ìrẹ́kọ̀dù ní anything, gbogbo ìrẹ́kọ̀dù bàbá Ìsànlùsìn bá pàlàkọ̀, ṣùgbọ́n mo wọ̀lú Ìsànlùsìn, àdúgbò lọ́dọ̀ Ọlọ́run. Ohun tí wọ́n kàn ṣe ni pé ọmọ tó bá yẹ kó yá wọ́n lọ dènà dè wá ní gbogbo àti wọlé tàbí àti jáde wa, ṣùgbọ́n mo gbàdúrà lágbára Ọlọ́run, gbogbo ibikíbi tí wọ́n fara pamọ́ sí, ọlọ́ba fún yín ṣe bàbá. Alálẹ̀ sọ yóò bá fún yín ṣe bàbá. Ṣé òbólúwa ti ń bẹ tẹ́mi ẹ sì wà ẹ̀ ní ṣiṣẹ́ o, ẹ̀ ń tójú lẹ̀ mọ́lẹ̀. Iṣẹ́ tọ́lọ́run bá gbé fún yín, iṣẹ́ ìránṣẹ́ yín lẹ̀ wá ń ṣe yìí, ẹ̀ wá ń ṣiṣẹ́ o. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Mo Mo fẹ́ bẹ̀ yín tẹ́ tẹ̀lé Ìgbòho wá kékeré, má bínú, pàápàá bàbá alága gbogbo ilẹ̀ ìsìn, bàbá Jọláyẹmí, ẹ dákun, ẹ má bínú. Ó yẹ ká kí bá ṣe ń kí àwọn èèyàn. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ tẹ̀lé wọn wá o. Èmi kàn fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ìgbòho ni. Wọ́n lè mọ́ màmí ṣùgbọ́n àtijọ́ wá tipẹ́tipẹ́. Ọmọ mi dúdú dúdú Ìgbòho, ẹ̀yin lẹ ṣe márèjì fún ẹgbẹ́ Òbésèré wá ṣẹ́jú rántí Ìgbòho.
Àwọn bàbá dúdú.
Bàbá dúdú nìyẹn. Ìgbòho fẹ́ràn Ìsanlú púpọ̀. Akànlé mọ́mọ́ ẹ wo gbogbo ilẹ̀ tó wà nílẹ̀ gómìnà. Ó bí a jẹ́ pé lẹ́yìn Ìlọrin, ọ̀dọ̀ wa ló wá. Ẹ dákun, ẹ bá ní kí Ìgbòho, ẹ pé Ìgbòho sà, ẹ pé lẹ́ẹ̀kan sí, ẹ pé lẹ́ẹ̀kan sí. Ẹ lórúkọ kábíyèsí, ẹ ṣe owó bàbá dámì tí ọlọ́pàá máa ti ṣe kábíyèsí lẹ́kùnrẹ́rẹ́. Ìbí kàn fẹ́ kí yín ni iṣẹ́ tẹ́ ń ṣe kò ní wọ́n yín o, ẹ sì ní sílẹ̀ tẹ́ o. Gbogbo ẹni tó bá bínú yín, ẹ̀yin lẹ́ jàkàrà wọn. Ìbá àṣọ obìnrin ní ìbá àṣọ ọkùnrin tó ti ní obìnrin jáde tó bá lẹ́ẹ̀ ní gbọ́ tẹ́ẹ̀ ní lọ, ẹ̀yin lẹ́ jàkàrà wọn. A dúpẹ́ púpọ̀. Iṣẹ́ yìí ó dọwọ́ yín. Àwọn èèyàn wa ti sọ̀rọ̀ a ní kọ̀ọ̀kan balẹ̀ ń lù ú. Gbogbo àwọn tá a dúró ń lù ú, ọlá Ọlọ́run ọlá kọ̀ọ̀kan ni. Ọ̀pọ̀lọpọ̀ ti gbé àwọn òbí ẹ̀ jáde kúrò nílé pé ogun wà ń bí ọ̀tá wa táwa ń bí àmọ̀ pé ogun ò sí. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ oríkì wa, ogun èkó wa tí wọ́n bá ti kúrò lórí ilẹ̀ Ìsanlú gbàrà báyìí, ẹ̀ náà ti máa ń gbé wọn. Wọn àwọ̀ lú Ìsanlú, wọn àdẹ̀wọ́ orí ilẹ̀ wa. But Ìsanlú, ẹ bá ti bọ́ sọ́nù màrán tí ta ti kọjá ilẹ̀ wa, wọn á gbé wọn. Ọ̀nà Ìjára ń bẹ̀ náà, ọ̀nà wa onírè, ẹ bá ti gbọ́ onírè kò sí ẹ̀ lè bá ẹyẹ ń bẹ̀ mọ́, ẹ̀ lè bá ẹyẹ ń bẹ̀ mọ́. Gbogbo ìlú tó yí wa ká, òrò àgọ́ ni òkè dábàá ní gbogbo ti túká. Ọ̀tọ̀ Ọlọ́run sì wà lẹ́yìn wa. Bàtọ́ à ń pẹ́ àtìlẹ́yìn yín. Ó ní àwọn ibì kan tí àwọn èèyàn wa mọ̀ tí wọ́n wà, tí wọ́n mọ̀ tí ibi tí wọ́n wà. Afẹ́kẹ́ bá bẹ̀rẹ̀ sẹ́ńbẹ̀ báyìí. Ọlọ́wà dẹ̀ fún yín ṣe ojú òní tì mí o. Ẹ̀sẹ̀ káàbọ̀.
Ẹ ṣe. Mo kí Ọlọ́run ọba, ọba tó ní agbára. Ọlọ́run ní aláàbò, òun ló lè sọ wa, àwa ò lè sọ̀rọ̀ yẹ. Kódà ẹbí ní òde náírà mi sọ, ṣùgbọ́n Ọlọ́run á sọ ẹ̀dá. Ọlọ́run bá tí ó wá ń sọ gbogbo wa kò ní fi wálẹ̀. Ọlọ́run bá tó ń sọ ọmọdé, tó ń sọ àgbà, tó ń sọ ọba, tó ń sọ gbèyè kò ní fi wálẹ̀. Àní sírìn, a sì ní bọ́ sí ọwọ́ ajínigbé. Ọlọ́run bá tó ní ayétọ́lọ́run kò ní jẹ́ kí ìlú Ìsẹ́lú ó tú. Ọba tó ní mí kò ní fi ilẹ̀ láéláé. Ààbò tí Ọlọ́run fi sí àti ẹ̀rù tọ́lọ́run fi sí ìlú yìí tí ó fi ń dẹ́rù bọ̀tá kò ní mú kó bẹ̀ láéláé, torí pé Ọlọ́run ní máa ń fi ẹ̀rù sí ara èèyàn, òun ní sì máa ń fi ẹ̀rù sínú ìlú. Òun lọ́ba ẹ̀rù, òun ló lágbára. Tó bá wù ú nínú ẹ̀rù ara ẹ̀, á wá fi síbi kan tó gbogbo ìwọ̀n àwọn bẹ̀rù pé ẹ mọ́ lọ bẹ̀ ọ́. Tó bá fi sára ẹ̀dá wọn ẹ mọ́ tọ̀ ọ́, torí pé ààbò Ọlọ́run bẹ pẹ̀lú ẹ̀. Ààbò Ọlọ́run là ń lò. Lẹ́yìn náà, kí pírẹsidẹ́ǹtì orílẹ̀-èdè wa, bàbá Bọ́lá Ahmed Tinubu, Ọlọ́run jẹ́ kí ẹ̀mí wọn gùn, torí pé oore ọ̀fẹ́ tí wọ́n fún mi ni mo fi lè wá bí òun lè fi lè rí mi. Ọlọ́run jẹ́ kẹ́mi wọn gùn dáadáa, yọba mi dúró tì wọ́n. Ọlọ́run bá tó lè wá gan lọ́ta, àwọn gan máa ń bú Ọlọ́run. Ọlọ́run bá tó ní mí, yọba mi ṣẹ́gun ọ̀tá fún bàbá Tinubu. Lẹ́yìn náà, mo kí gómìnà Kwara State, Alhaji Abdulrahman. Ọlọ́run bá wà pẹ̀lú wọn, Ọlọ́run wà pẹ̀lú wọn. Ẹ sàmí, Ọlọ́run wà pẹ̀lú wọn. Mo fi ọba ìlú Ìlọrin, mo fi kí gbogbo ọba aládé tí ń bẹ ní gbogbo gómìnà pátápátá. Ọlọ́run jẹ́ kẹ́mi àwọn bàbá wa gùn, wọn ò ní sírìn. Àwọn ọba tí wọ́n ti bọ́ sọ́wọ́, Ọlọ́run tẹ́ wọn sáfẹ́fẹ́ rí. Gbogbo àwọn ọ̀dọ́ àti àgbàlagbà tán gbógun yẹn lọ, Ọlọ́run bá tẹ́ wọn sáfẹ́fẹ́ rí. Ọlọ́run ṣe ní àṣemọ́ báyìí. Wọ́n wọlá pé mo wà nùlú ilé mi, gbogbo ogun bandits, Ọlọ́run ṣe pátápátá. Orí tèmi lókun yóò ti ṣe pátápátá.
Tí àmọ̀ jọ àmọ̀ yọ̀ pé nígbà tí Ìgbòho ti wá, àlàáfíà rẹ̀ dé, tí ó sì rí nìyẹn, torí mo mọ̀ bó ti dé. Lẹ́yìn náà, mo kí kábíyèsí wa, bàbá wa oní Ìsánlùsí. Ọlọ́run bá tó sọ wọn lọ Àbújá yóò sọ wọn padà láyọ̀. Ọlọ́run ní fi wọ́n lẹ̀. Ìlú ò ní bàjẹ́ lórí tiwọn, ìlú ò ní tú lórí wọn. Ọlọ́run ní kẹ́mi wọn kú dáadáa. Wọ́n á kí gbogbo ẹ̀yin bàbá mi tẹ́ jẹ́ olóyè, ẹ̀ ní parẹ́ láéláé. Ìlú ò ní bàjẹ́ lórí yín, yóò sì kú dáadáa, ẹ̀mí yóò kú dáadáa, ẹ̀mí yóò kú, ẹ̀ ní parẹ́. Ọlọ́run ò ní sẹ́rù báyìí, ọba tó ní mí kò ní sẹ́rù báyìí. Mo kí ìyálóde ìmọ̀mọ́, ẹ̀mí yóò gùn dáadáa, àti ìyálóde àgbà àti kékeré, ẹ̀mí yóò gùn. Ẹ̀ sì jẹun àwọn ọmọ yín, àwọn ọmọ yóò jẹ yẹn o, àwọn ọmọ yóò ní sìnrìn, ẹ̀yin náà pàápàá ẹ̀ ní sìnrìn. Ìlú yóò ní bàjẹ́, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, nǹkan kan ò ní bàjẹ́ bí gbogbo ẹ̀. Ogun ò ní kó wa lọ. Ogun tí ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run fẹ́ ká mọ̀ bóun ṣe tó ni ilé ìwé ni wa. Ṣùgbọ́n ṣe mọ̀ yìí pé ẹ̀yin bàbá ní tí ẹ̀gún ọba ti débi kò ní yọ, ṣùgbọ́n nísìnyí ó ti débi, ṣe mọ̀ pé yóò yọ, torí pé ọba tó ní mí ó fún mi ní voice kí n sọ káwọn èèyàn sì kí wọ́n listen, káwọn tí Ọlọ́run gbé Nàìjíríà lé lọ́wọ́ sọ pé ẹ tètè ṣe ohun tí Sunday sọ yẹn o, tẹ́ ẹ bá ṣe yóò bẹ̀rẹ̀ wàhálà tiẹ̀, yóò sì boomerang. Ṣe mọ̀ kọ́lọ́ ni mo ń ṣe bẹ́ẹ̀ fún yẹn. Ọlọ́run bá tó fún mi voice yẹn yóò jẹ́ kí ohùn mi ó lè ká gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, káwọn tó jẹ́ olórí wa kọ́n dẹ̀ tètè wá nǹkan ṣe sí. Lẹ́yìn náà, a kí gbogbo àwọn ológun, army ni, ọlọ́pàá ni, DSS, civil defence pátápátá, àwọn vigilante, àwọn forest guard. Ọlọ́run ní pa yín rẹ́, ẹ̀ ní ṣiṣẹ́ sí o, ẹ̀ ní bọ́wọ́ o, ẹ kú òdòdìmú, ẹ kú sẹ́, ẹ kú sẹ́ o. Ọlọ́run ní jẹ́ ṣiṣẹ́ sí, ẹ̀ ní sírin o, ẹ̀ ní parẹ́ láéláé o. Ọkọ ọba àdàbà mi sa yín lẹ́sẹ̀ o, torí pé tá a bá fẹ́ pẹ̀gàn tàbí tá a bá fẹ́ ṣàbòsí Ọlọ́run láàsọ pé sọ́jà ò try, ọlọ́pàá ò try, civil defence ò ṣe tiwọn, SS ò ṣe tiwọn. Ẹ̀mí kan náà lájọ ní, ẹ̀mí tí ń bẹ lára mi ní bẹ lára wọn, kò sí yàtọ̀. Aṣọ tó ń wọ̀ la fi ń respect wọn. Ọba ẹ̀rù sí tún lọ́lọ́run, ó máa ń fi ẹ̀rù sí wa lára ju ara wa lọ. Èmi ò fi gbéra mi ga, èmi nìkan tí Ọlọ́run bá tó ní mí, ó mọ̀ mí dáadáa wípé kì í ṣe pé mo ń fẹnu ṣe. Tí wọ́n bá fàyè gbà mí wípé Sunday àfàyè gbà ọ́, gbogbo bandits àfẹ́ rí wọn mọ́, àwa afún ọ lágbára dáadáa, àbà àbà. Àwọn ọmọ tẹ̀mí ń kórè, mo mọ̀ wọ́n, mo dẹ̀ mọ Ọlọ́run tó ní mi, mo mọ́ra mi, Ọlọ́run tó ní mi mọ̀. Tí wọ́n bá sọ okùn mi lẹ̀ tán yányán, à yóò le gan o. Òun náà làwọn náà fi ń fa bírèkì mi. Wọ́n bá ti tì í, wọ́n fa ẹ̀ rí i pé wọ́n fẹ́ kí n wá, wọ́n fẹ́ kí n wá. Ohun tí wọ́n ọ̀dẹ̀ mọ́ ń pa mí ni pé ìgbà tí mò ń ṣe Yorùbá Nation, tí ohun tó fà á náà ni tó ń ṣẹlẹ̀ yìí nígbà yẹn, ó mú bí mi lọ́pọ̀lọpọ̀ gan ni mo fi spark mi bọ̀. Nísìnyí, nígbà tó ṣe pé ẹni tí ń bẹ lágbára bàbá wa ni, a gbọ́dọ̀ ṣe nǹkan tí ó dà lóru mọ́ lọ́wọ́. Ohun tẹ́mi ké ńgbà yẹn nígbà tí Buhari ń ṣe kínní yẹn, Buhari ló fún àwọn bandits yẹn lágbára tó báyìí, torí pé tá a bá ṣe nǹkan fún wọn, àwa tá a ṣe nǹkan fún yẹn lónìí wọn lọ pa àwọn náà wà lágbára kí wọ́n lè tó báyẹn, wọ́n lójó pàápàá. Ọlọ́run bá tó ní mi yóò lé wọn jìnnà jìnnà sí wọn. So Ọlọ́run lé wọn jìnnà sí wọn. Lẹ́yìn náà, màá fi torí pé a ti launch gómìnà Kwara, ó ní tó bá jẹ́ pé boy scout lọ́ba lè ràn wá lọ́wọ́ lórí security Kwara, ó ní kọ́ mọ̀ bọ̀ wá. Ó sọ fún commissioner of police, ó ní commissioner ń parọ́ mọ́ mi pé wọ́n ní mo ní kí Ìgbòho mọ̀ wá. Mi sọ bẹ́ẹ̀, àwọn olóṣèlú, àwọn politician kan náà lo game yẹn, wọ́n fẹ́ borúkọ bàbá yẹn jẹ́. Ó wá ní commissioner, ìwọ fúnra ẹ ní kó lọ sí
Moses.
Lọ fún so commissioner wa wá síbàdàn, wa sọ fún gómìnà, wọn parọ́ mọ́ ni kò sí. Commissioner wa ń jẹ́ kí n mọ̀ pé commissioner police ní gómìnà nífẹ̀ẹ́ àwọn aráàlú débi pé ó sọ fún un pé tó bá jẹ́ boy scout ló bá lè ran ìpínlẹ̀ Kwara lọ́wọ́, ẹ jẹ́ kó wá. Kí ló dé tó máa sọ pé kí Ìgbòho má wá? Ìgbòho à ọmọ bọ̀ kẹ́kẹ́ kò sí nǹkan kan tó ń da dúró. Sẹ́yìn pé tó fẹ́ràn aráàlú, ẹ bá pàtẹ́wọ́ fún gómìnà yẹn.
Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún wa, kò ní bàjẹ́ fún commissioner of police wa, ìyẹn dáadáa. IG náà ò ní parẹ́, torí kò sígbà tá a pé IG ọwọ́ kan ní. Gbogbo orin tí mò ń rìn yìí, wọ́n mọ̀ sí, wọ́n mọ̀ sí. Wọ́n fún mi láwọn ọlọ́pàá láti Àbújá, ẹ̀rí pé mi ò dárìn. Àwọn ọlọ́pàá Àbújá ń tẹ̀lé mi ni. Wọ́n lè mọ monitor nǹkan tí mò ń ṣe, wọn ò ní lè parọ́ pé mo ṣe nǹkan tí ò tọ́. Ìdí nìyẹn táyì fi sọ pé tí a bá àtàyè bàbá ní tá a bá pẹran àtọ̀ ni. Pé ọ̀ya ẹ̀yẹ tẹ̀lé ẹ̀ mọ monitor ẹ̀, wọn ò ní lè parọ́ mọ́. Tọ́lọ́tọ̀ nìkan tó wọ́n lè, ó ti ń pa gbogbo Fúlàní káàkiri ló dé pé èmi ò lè ṣe bẹ́ẹ̀. Ẹni tí
Àti launch Ìrù Ẹkùn security network.
So fún de yìí, a ti launch Ìrù Ẹkùn
security network wa. Kábíyèsí, ẹ round up. A ti launch Ìrù Ẹkùn security network wa ní ìpínlẹ̀ Kwara bíbá léyìí tó jẹ́ pé gómìnà fàyè gbà wá. Tí ó bá nífẹ̀ẹ́ wa, kò ní fàyè gbà wá. So bàbá tí a fi ṣe olórí wa ń bì, bàbá wa tí ẹ mọ̀ náà ni. Torí pé Ìsẹ́lù yìí, ìlú mi níbẹ̀ o. Ọmọ yìí ni PA mi, Dúdú Sunday. Níjọ́ tí à ń ṣèyàwó fún Dúdú, ẹ̀yin lẹ sáyìn bàbá rẹ̀ fún jọ́ yẹn, fún wa ń bẹ̀. Ọmọ mi ni dáadáa, ó ṣẹ̀ṣẹ̀ tí lóyìnbó dé ni. Mo mú lọ sí Jámánì, ó ṣẹ̀ṣẹ̀ dé ni. Ẹlẹ́ẹ̀kejì jọ tẹ̀lé mi lọ nìyẹn. Ọmọ mi dáadáa. Ọmọ tí mo lè sọ yìí, ọmọ Dúdú tí mo sọ yìí, Ìsẹ́lù
ìlú mi, ìlú dáadáa ni. Àwọn ọmọ Ìsẹ́lù kì í dalẹ̀, wọn kì í dalẹ̀. Wọ́n mú Dúdú, wọ́n mú nínú ilé mi. Wọ́n fìyà jẹ.
Ẹ̀yin tẹ́ ń rojú ẹ sún mẹ́yìn. Ẹ lé wọn sẹ́yìn.
Wọ́n fìyà jẹ Dúdú lọ́nà tí Ọlọ́run dẹ̀ mọ̀ bẹ́ẹ̀. Ìjọba Nàìjíríà láyé ìgbà yẹn, láyé Buhari, wọ́n ṣe jàmbá fún gbogbo àwọn ọmọ ẹ̀ tó ń kónu lé mi lọ́nà tí ò tọ́. Ọmọ yóò sá lọ, ó tún dúró pẹ̀lú mi, ó dúró pé a kò sí nǹkan tó jọ. Bàbá tó ṣèyàwó fún òun látọjọ́ yìí tó ó ti wà pẹ̀lú mi sí, ó ti lé ní bí 15 years. Ìdí tí mo fi wá mú lọ lóyìnbó nìyẹn, lórí àkàrà ọmọ dáadáa ni. Kódà òun làkáǹtì mi, òun ní mo ń, òun àkáǹtì mi mo fi fún yẹn lówó sí gbogbo nǹkan tí mo ṣe láyé. Kì í jalè mi, kì í parọ́. Ó lè parọ́ fẹ́ lómi bọ̀ èmi. Dúdú ní ìpayà mi débi pé tó bá ṣe dábàá Dúdú yóò ní bàbá bó ṣe rí lélẹ̀, kò ní parọ́. Ọlọ́run ní débi ọba yìí. Nínú ìlú ìlọ́dẹ̀ ti wá. Bàbá rẹ̀ ni wọ́n ń pè ní, ó wà n'Ìbàdàn, kò tẹ̀lé wa wá. Bàbá ẹ̀ ni wọ́n ń pè ní Bámidélé nílùú àwọn bàbá rẹ̀ náà nìyẹn. Bàbá yìí lọ sáyìn ìwé, bàbá lọ sáyìn ìwé wedding mi jọ yẹn. Bí yẹn ṣe lọ nìyẹn, Ọlọ́run níjọ́ bàjẹ́, Ọlọ́run mọ́ pàdé. Bàbá wa Òkè Onígbè, bàbá ni a fi ṣe olórí security Ìrù Ẹkùn wa ní gbogbo Kwara State. Ọlọ́run jẹ́ kẹ́mi wọn kù. Ẹni tó bá kájú ẹ̀ la fi sí. Mo rí pé bàbá kájú ẹ̀ dáadáa. Ẹ má fojú àgbàlagbà wọ́n. Ọ̀parí, wọ́n ti gbé bàbá fúnra wọn bí ẹ̀ẹ̀mejì. Bàbá kájú ẹ̀ dáadáa. So nígbà tí a dẹ̀ ti launch ẹ̀ ń sìn, gbogbo ibi tí ẹ bá ti mọ̀ pé àwọn bandits yẹn sá pamọ́ sí nínú igbó, ẹ mọ àwọn ọmọ wa wà ń bíbà, bàbá máa bẹ̀rẹ̀ sí lọ káàkiri local government fúnra wọn pẹ̀lú àwọn èèyàn wa. Èyí tágbára wọn bá ká, wọn máa pè mí, màá wá bẹ̀. Gbogbo ibi tẹ́ bá mọ̀ kí wọ́n sá pamọ́ sí, a ní jẹ́ kí wọ́n wá bá wa nínú ìlú, àwa máa lọ bá wọn nínú igbó. Ohun tó máa ń ṣe nínú igbó, wọ́n láti sọ fáwa. Bóyá bẹ́ẹ̀ nílé bàbá wọn ni. Wọ́n tó bá fẹ́ gbé pẹ̀lú wa, wọnú ìlú wa. Ohun tí president sọ ni pé anybody tó bá ń gbénu forest, criminal ni ẹ́. Kí ni sẹ́tọ̀ ò ṣe ń bẹ̀? Tó bá fẹ́ gbé, máa bọ̀ nílùú wa, gbé lálàáfíà. So àwa fúnra wa la máa support àwọn security officer yẹn, a máa support ọlọ́pàá, support IG, support DSS, support sọ́jà, support civil defence láti ṣàbò fúnra wa o. Tá a bá ti ẹ̀yìn bàbá ní olè òní dàgbà kọ́ mọ́ sojú fìrí. Tẹ́ bá ti kófìrí nǹkan kan, ẹ sọ fún àwọn tó jẹ́ tiwa. Àwọn tí wọ́n bá lè dá sí, wọ́n pè mí, èmi máa pe IG, máa pe chief of staff, máa pe director of SS, wọ́n á fún wa ní full support, àjọ wọ ọbẹ̀ lọ.
Dẹ̀ fọwọ́ sí wọn dànù lágbára Ọlọ́run, ìlú yóò ní bàjẹ́. Mo dúpẹ́ gan, ẹ ṣé. Tí kábíyèsí bá dé, ẹ bá mi kí wọn. Ṣé wá ní bí mo ṣe wá yìí, kì í ṣe pé mo sáré wá bí bọ́ olórí ọ̀dọ́ ṣe béèrè irọ́ o. Màá mọ wá bí ní òrìkóòrì tí ẹ mọ̀ ọ́ ní bí mo ṣe ń ṣe yẹn. Ìgbà tí mo ti launch gbogbo àwọn security yẹn ń sìn yìí ní fi wọ́n lẹ̀, wọ́n mọ̀, màá mọ wá bá wọn fúnra mi. Èyí tí wọ́n bá rí i pé ó le pé àbàbá wọn pọ̀ mẹ́yẹ wọ agbára èmi fúnra mi ń bọ̀ mbẹ̀ tẹ́lẹ̀ rí i pé mo wá, Ọlọ́run níbi lọ́ọ́ bàjẹ́ bọ́. Mo fi ń dá yín lójú pé bó ṣe ṣẹlẹ̀ bá ṣe wá yìí nísìnyí tí wọ́n mọ̀ bá ti launch security wa, èyí náà ó rí i pé nǹkan yàtọ̀ dáadáa. Ọlọ́run níjọ́ bàjẹ́. Mo dúpẹ́ ní sàkóso. Bàbá wa yìí náà, àwọn ní olórí fìdíhàntì ní Kwara State. Àjọ ń káàkiri náà ni èyàn mi ni wọ́n ti pẹ́ tipẹ́, wọ́n tẹ̀sán pé mo ń bọ̀ ní wọ́n ti tètè láìláì àjọ wà náà ni ẹ bá mi kí wọn.
Anki, anki, ọ̀nà kí àwọn.
Ìsálú yeye. Ìsálú yeye. Ogun ti sẹ́ nílùú yìí, kò ní gbérí mọ́. Lọ́lá àwọn bàbá wa, kò ní gbérí mọ́. Tá a tún wá fojú ka àlejò wa Sunday Igboho lónìí, ogun ti sẹ́ pátápátá. Ẹ bá mi ṣe kábíyèsí lẹ́ẹ̀mẹ́ta. Agbára lọ́wọ́ Ọlọ́run, kábíyèsí ó bá wa láyọ̀ àtàlàfíà. Kò yé ọ̀pọ̀lọpọ̀. Àmọ́ gbọ́ wọn ní kábíyèsí kò nílùú o. Kábíyèsí ò kúrò nílùú o, wọ́n wà pẹ̀lú wa because gbogbo ìrìn àjò wọn pátápátá lórí bí ààbò ó ṣe bo ìlú yìí ni.
Àwọn kan náà ṣe tàbí wá bí wà.
A sì dúpẹ́, ẹ bá pàtẹ́wọ́ fún kábíyèsí. A sì dúpẹ́ pé gbogbo ìrìn àjò tí kábíyèsí ń rìn, ààbò yẹn ó bò wá nílùú yìí. Mẹ́rin mẹ́rin ìlú tó wà lágbègbè wa tó ti tú,